Jarvis, Jarvis, Jarvis.
Yeah, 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 yeah. Yeah, don't tell me.
What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Three so apa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Utri wa pa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu.
What time ya be bro, yo? Kakra na me yeah. What time ya be bro, yo? Kakra na me yeah. What time ya be bro, yo? Kakra na me yeah.
Always.
What time ya be bro, yo?
Yeah.
Kakra na me yeah.
Ohun mi a wasmile, mekyia ne nsɛm a wamia me. Ohia mmoa a wɔfrɛ me, onya ne ɔpa ne wapia me. Otu hu me 10 miss call, ɔnview number no koraa no wakɔɔle. Ɔte me ho nsɛm bɔne a wɔpinkyɛn de nsa bom sɛ aduane. Wate ato o, adwen bɔne nti wafiri ato o. Ɔbɔ back shadow sɛ kanzo o. Ɛka ɔno nko anka mawu o, ɛnso daabi o, menwu o. This year megyina me nan so o. Yɛn speedy high sɛ Lambo, yɛn fight sɛ Rambo, you don't know.
What time ya be bro, yo? Kakra na me yeah. What time ya be bro, yo? Kakra na me yeah. What time ya be bro, yo? Kakra na me yeah. What time ya be bro, yo? Kakra na me yeah.
What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Three so apa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Utri wa pa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Three so apa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Utri wa pa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Three so apa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu. What time, yeah? Na me hu, na me self flexi guso. What time, yeah? Na me ngu. Utri wa pa se ludu. What time, yeah? Na me mbu. Radio be swagumu. Charlotte tiny adro, utu medu krami mingu.
Jarvis, Jarvis, Jarvis.
Yeah, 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 yeah. Yeah, don't tell me.
Bad. Yeah.